Masha Allah.
Kọ́sìm.
Hayakumullah.
Ibi tí ń sọ̀kalẹ̀ nánu.
Masha Allah.
Èyí wọn lọ́wọ́ kéwú fún wípé ẹni ó sọ̀rọ̀ yìí ọgbọ́.
Naam.
Ọ̀rọ̀ tó dá tó fi béèrè lọ́wọ́ mi yìí.
Ọ̀rọ̀ ee.
Ó rí pé àlàyé lélẹ́yìí tí mo ṣe, mo sì mo jẹ́ kó kálukú ọmọ bóun ni àwọn márkàsì kọ̀ọ̀kan ti rí Àti bóun wọn ṣe sílé àbá wọn.
sílé àfa wa.
Ó ti wá àtàwọn míì táwọn ti dákọ náà táwọn náà dá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, dáadáa.
A lè dákọ wọn tán, a lè dákọ wọn tán, a lè dákọ wọn tán, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Dáadáa.
Tí làákà ìwọ ò tí ì gbé wá nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n padà máa gbé wá ń gbọ́ báyà.
Ó làá tún máa padà máa.
A tún máa padà máa ṣe àwọn míì. Tá a bá wá rí ẹnìkan tó wá jáde tó ẹ pé fáriwù markasi náà ni ó pè rẹ̀, ó ti yé báwọn.
Naam.
Yóò sì wí pé Sheikh Adama náà là fáàfáà òun náà ọgbọ́.
Náà gbóyè bàbá.
Tó wá jáde tó wá níbi dọ́wà kan ha láti 1965 kéèyàn ẹsẹ̀ wá lóhùn rí ní 2003 ọgbọ́.
Naam.
Kẹ́ni náà wá ní ẹni tó wí ni, ẹni tó lóhùn rí ni bákan ni nǹkan kan ni bó ti wí hun, ó ti gbọ́ wa o. Torí báwa bá tún rìpíìtì ẹ̀ bá ní àwa náà wí náà nù ni.
Bẹ́ẹ̀ni.
Náà ọ̀rọ̀ yẹn ni mo wá pè ní ìtì ọ̀gẹ̀dẹ̀ tí mo ní kò tó ń tí a lọ Àdá bẹ́ta ẹsẹ̀ máa pọ́n apá wí.
Àdá.
Èyí ṣe tó fi já sí ọ̀gẹ̀dẹ̀, irú ọ̀rọ̀ ni kí nǹkan méjì ni òní jẹ́ kí n fèsì.
Naam.
Ní o sì ní jẹ́ sọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ ni ò tó ń tí mo lè fọ èsì lórí ẹ̀.
Masha Allah.
Sáwọn àpọ̀rọ̀ òun tóbi.
Bẹ́ẹ̀.
Àmọ́ ìní fèsì lórí ẹ̀ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àwọn èèyàn wọ́n ti ká ní wọ́n yàn wá sójú.
Gidi. Tí èyí kéke.
Bí nǹkan kan bá ti délẹ̀, Bí Jákùmọ̀ bá ti sọ̀rọ̀ nísìnyí, bọ́n kálukú bá ń sọ̀rọ̀ ẹnìkan ò ní nǹkan kan. Bí Jákùmọ̀ bá sọ̀rọ̀ wọn ni ha ọdún dé o ní òjé. Mo ti wá sọ wípé gbogbo ajá tí bá gbó kọ́ la àmàlẹ̀ lóko mọ́ nísìnyí, tọ́lá àwọn ajá pọ̀ tí wọ́n fẹ́ gbó.
Torí òkú wa ti di gold.
Òdo wa ti góòdì. Bí bá ní gbogbo ajá tó gbó lámàlẹ̀ lóko, wọ́n padà máa wá ta òkò ní 10,000 ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ ní tó wá máa rọ́ máa ra òkò 10,000 ẹyọ kan lérí pé ajá kan ń gbó kọ́sìm.
Naam.
Ọ̀pọ̀lọpọ̀ ajá tí bá ń gbó nísìnyí, mo sọ pé a máa fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
A ní máa dáwọn èèyàn lóhùn mọ́.
Wọ́n ní ọ̀rọ̀ Jákèmẹ́lì wọ́n.
Wọn lọ́rọ̀ wa wo gbọ́, èmi náà mo ti wá alinu makọ́ọ̀lì.
Fil kalami la'allahu.
Ẹ̀hẹ́n, so mo ti wá dẹ ọ̀rọ̀ mi, ìjọ́rọ̀ mi ọ̀pọ̀ ma inú àìjọ́rọ̀ mi ọ̀pọ̀ òun ní fi sọ wípé ọ̀rọ̀ ẹni yìí ṣe ń tá a gbọ́dọ̀ máa pọ́n, èyí ṣe tá a fi nípa kọ́sìm.
Naam.
Ọ̀rọ̀ mi àwúwo ọ̀gbọ́.
Naam. Àpọ́yé.
Ẹni tó bí ẹni tó tọ ọ̀rọ̀ ni ó sì wúwo. Ọ̀rọ̀ tó bá wúwo, tẹ́ni tó sọ ọ̀rọ̀ ni bá wúwo káì, kò sí bí nǹkan náà ṣe lè wò ó tó tí n bá rí pé ni ó sọ̀rọ̀ yìí wúwo, ọ̀rọ̀ yìí sì wúwo, ó sì sọ̀rọ̀ náà sí ààyè tó wúwo, èmi máa wá èsì tó bá wúwo tó ju ọ̀rọ̀ ni lọ láti jù lẹ̀.
Masha Allah. Hayakumullah.
Summa billahi alladhi la ilaha illa huwa, Ọlọ́run sì tún dá mi lẹ́dàá kan wọ́n là kọ́ sí mi.
Naam.
Tí n bá fẹ́ wù nkè máa hu tegbò ni àtegbò àtẹ̀tuntun àtẹ̀ka àti gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ti wá di pé bẹ́ẹ̀ lómi bá ti wá fọwọ́ kan baba Sheikh Adam, àbọ̀ fọwọ́ kan baba Mudiru, bẹ́ẹ̀ mi bá fẹ́ fọwọ́ kan ń tọ̀ ń padà, gbogbo ngi tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ń tọ̀ ń lè máa gé.
Pátápátá.
A máa hu gbogbo ẹ̀, a hu yìí, a hu tọ̀hún, a kàn máa bẹ́ gbogbo ẹ̀ lọ. Àwọn èèyàn wá ní a èé ṣe tó a máa ṣe bẹ́ẹ̀. Mo ní mo yọ̀ǹda, mo ní ìtún ṣe bẹ́ẹ̀ má. Kọ́lá ń kó fún mi ń sùúrù rẹ̀.
Àmín.
Kó fún mi ń sùúrù rẹ̀.
Àmín.
Kó sì jẹ́ ń lé ṣe bẹ́ẹ̀.
Àmín.
Èyí sì ti ń gbìyànjú àti máa ṣe bẹ́ẹ̀ láti máa dákẹ́ má fèsì fáwọn èèyàn má.
Pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmọ́ ń tọ́ bá kan àfa wa, bá a bá tiẹ̀ ní fèsì, a sì máa ṣàlàyé irú èyí tí Irú èyí tá à ń ṣe yìí kó lè yí àwọn èèyàn pé bí tí ń ríre àti bí tí ń ṣẹlẹ̀ rí o, òun kálukú náà ó lè máa wá dáa.
À ń ṣe yìí.
Ẹni wọ́n wá sọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó sọ sí baba Mudiru, ọ̀rọ̀ náà máa wúwo púpọ̀.
Ó kàǹkà.
Wàláhi làzim, kọ́dà ọ̀rọ̀ yẹn wúwo débi wípé á ó sì bà mí nínú jẹ́ wípé bí n gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀gbọ́.
Naam.
N tún gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó bà mí nínú jẹ́ pé wọ́n ní má sọ̀rọ̀ mọ́. Ìwọ̀n ń ká mi la wípé á wọ́n sì ní má sọ̀rọ̀ mọ́. Ibi tí n ti ń banújẹ́ yìí, mo wá gbé làákà yìí wá, mo ẹ̀sìn wá fi làákà yìí yanjú ẹ̀. Mo wá rí wípé ẹni ó sọ̀rọ̀ yìí, bá a bá wo
Fẹ́rẹ̀ gẹ̀dẹ̀.
Ọ fẹ́rẹ̀ gẹ̀dẹ̀, èèyàn tọ́lọ̀ ń bùn ní àrọ̀ lákẹ́ máa pè ní.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọba sí tata sọgbọ́ ọba kíá.
Ìlìjísì.
Village sí mi. Ọ wá sọ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà tún tó tún wúwo, ó ti yé. Mo á wò wípé ẹni ó sọ̀rọ̀ yìí, Ọ̀rọ̀ ara gbé ọ̀rọ̀ tí ọsọ ọlẹ̀ yìí téèyàn wí pé ẹni àkàyè ẹni sọ̀rọ̀ yìí rárá gbé. Nígbà mo wá wò ó, mo wá wò pé abẹ́ ń fèsì, mo wá ní ẹni fèsì máa ń bó mo ti wá lọ tí ìfẹ́ ní fèsì, mo wá lọ wo alkiyamul inzaniya.
Hayakumullah.
Ọ̀ndà bẹ̀ mo wá lọ alkiyamul inzaniya.
Insaniya.
Ẹ wàá wo da sẹ́ni ọ sọ̀rọ̀ yìí tóbi, so ó tóbi lára, alọ́ tóbi lára, so ọ̀rọ̀ tó sọ yìí sì wúwo, ọlọ́rọ̀ ń wúwo, báwo lòun gan tó sọ ọ̀rọ̀ ti wé?
Naam.
Kí ni àwọn fasus àbí kí lè máa pè é?
Kilowatt.
Kilowatt. Báwo lẹ ní ọ sọ̀rọ̀ yìí ti wé? Mo wá rí i pé ní ọ sọ̀rọ̀ yìí ó lò pátápátá. Ọgbọ́ ní gbogbo ọ̀nà tíyẹn máa gbà ṣe kíni tíyẹn máa gbà lò.
Ìlò.
Bí ọ̀rọ̀ tó wúwo bá wá jáde lẹ́nu ẹni tí ò wúwo kọ́sìm.
Naam.
Lápèjúwe nísìnyí, kí wọ́n lẹ́nìkan bú pírẹsidẹ́ǹtì, ó ti wọ́n wọn ni àkọ́ bú pírẹsidẹ́ǹtì, ha nkálukú wa ń pariwo. Nígbà wọn wàá gbẹni tó bú pírẹsidẹ́ǹtì, wọn wá bá lọ́dọ̀ ológogoro tí ń tọ́tí. Ṣé o ti gẹ̀ẹ́tì?
Hayakumullah.
Bẹ́ẹ̀ kí wọ́n ti ń wá kí wọ́n bá wọn ni à tàlẹ́ ló pírẹsidẹ́ǹtì wọn lélẹ́yìn ni à kò sí ní tí ó yí àwọn yìí wọn kọjá kí wọ́n padà sọ́dọ̀ pírẹsidẹ́ǹtì wípé àbárin ẹ máa bá ṣe ti yín lọ.
Ẹni kò bú yín.
Ẹnìkan kò bú yín. Èyí wọn lèmi fi sọ wípé ọ̀rọ̀ yẹn lè wúwo lóòótọ́, àmẹ́nu bí ọ̀rọ̀ òun ti jáde, ẹnu bí tí ò ní túmọ̀ ni.
Masha Allah.
Ṣe ọtí gbọ́ kọ́sìm?
Hayakumullah.
So gbogbo orú àwọn nǹkan bá ní àti dépò sísan ká máa yẹ̀ wò ká tó lè máa sọ pé rùdúùdù wípé a fẹ́ fèsì ntí lágbájá ni wí. So èyí òun ni ìbéèrè tó béèrè wípé kí ló fà á tí ó fi rí báyìí, òun nù. Ojú wo làwa fi wo, ojú táwa fi wò nù, torí tá a bá ní a máa fọ èsì irú ẹ̀. Bàbá Mudiru sì ti sọ fún wa wípé anything tó bá ti jáde ńbẹ̀ yẹn, nìkan kan ò gbọ́dọ̀ sọ nǹkan. Kódà wọn tún kọ́ sójú kí ní báyìí, àyè bẹ́ẹ̀ kọ́ bí n bá wá sọ̀rọ̀ níṣẹ́ àyè wà ní kọjá kún akọ́dà kò tó gbọ́dọ̀ tí Mudiru lẹ́nu òun mo ti gbọ́ òun. Ó ti wá ìbéèrè tó béèrè ló jẹ́ ń ṣe àwọn àlàyé wọ̀nyí. So ó ti get.
Àlàyé òun sì kílíà.
Ẹ̀hẹ́n, ó sì kílíà dáadáa bí ó ti rí nu.
Fàjà báwọn. Tọ́.